Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa and I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and please don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. As you all know, my name is Kuku Arewa and I welcome you to SMC with Arewa. Thank you guys for joining me. I really appreciate every single one of you out there. Thank you for your love. Thank you for all the checkups. Thank you for all the help. I'm really, really grateful and I appreciate every single one of you, my friends. That reach out to me, that want to help me with my mom's that was looted and the rest of it. And I've been advised to put an account down. So I'm going to drop an account down for any of my fans that want to support with anything. I'm going to drop the account down in the description box. I'm also going to pin it in the comment section area. And also, guys, don't forget to click on that our new two new channel, Intimacy with Arewa and History with Arewa, which the links will also be dropped in the comment section. So thank you guys for joining me once again today. As you all know, my name is Kuku Arewa and I've mo ti gbé dé, mo ti dé, I have landed. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbé wá. Ẹ ṣé o, mo dúpẹ́ o. If you are new, welcome. I hope you stay o. And for the returning fans, thank you for stopping by once again. Ẹ gbé ìjókòó kẹjìdò. Ẹ jọ̀ọ́ ẹ bá wa pé Desmond Elliot, Olúṣọlá Desmond Elliot, come here. ODE ọ̀dẹ̀. Báwo ni ẹ ṣe máa tẹ̀ máa jẹ́ ODE gan tá máa expect kórí ẹ pé Olúṣọlá Desmond Elliot ọ̀dẹ̀ ẹ pè wá kó bí welcome to Arewa Egypt. Bọ́ síbí báyìí kó wá ọ̀rọ̀ tó sọ yẹn wá tún sọ kó wá gba èsì ọ̀rọ̀ ẹ. Listen to what Desmond Elliot said.
Mr. Speaker, we need to address certain things. The Nigerian youth, the social media, the social influencers, all of these are making the narrative that we are seeing today.
Olóyìnbó sọnù.
Except we are joking with ourselves. Social media, yes, though good, has its negative impact. Let me first thank you for condemning the wanton killings and carnage that happened at Lekki. When I went through the comments, I could not believe it, Mr. Speaker. The curses, the abuses from children.
Children. Hey!
And I ask myself, is this Nigeria?
Ew. Eh?
What is going on?
Ìwọ Desmond.
Children cursing, people having the effrontery to enter an Oba's palace, hold the staff of office. Culture is gone. Mr. Speaker, in the next 5 years, there will be no Nigeria. If we don't start now. The youth is not only those who do the peaceful protest, those who have looted.
That is the voice of Desmond Elliot calling us youth, calling us children. Hey! Calling us children, telling us how to use social media, calling us, kó ń pè àwa ní children. Lẹ́nu ẹ Desmond, kó rógbá lẹ́nu ẹ, kó rógbá lẹ́nu ẹ 1 million times, kó rógbá ní ẹnu ẹ. Ó ń pè àwa ní children. The same social media that voted for you, the same children, the same youth that voted for you to be where you are, Mr. Speaker. Mr. Speaker ìsọnù alágbádá wèrè, alágbádá ìsọnù. The same youth, the same children. It is still the same this social media that you are saying that they are cursing. It is this same social media, no? The same social media, the same youth that look at what this guy said when we voted for him with the same social media. Look at what he said. Ẹ má bínú, ẹ jẹ́ kí n play ẹ̀ kẹ́ bá lè gbọ́ ni. Torí ọ̀rọ̀ ẹ̀ ó ń run mí nínú gidigidi gan ni.
So how have you been able to cope, like being a legislator and you're still having time for your fans on social media?
Oh yes, I've made it a point of duty because the social media was very instrumental to my victory. The social media was very instrumental to my victory.
Did you hear what he just said? The social media was very, very It is the same social media, the same influencers, the same people that you're talking about, the same children, the youth. You are calling us children. The same social media that you are now condemning, that is like a threat. The same one. Desmond, tó bá jẹ́ pé Tinubu ni ó rán ẹ, padà lọ kó lọ sọ pé o ò tó bẹ́ẹ̀ láti fèsì wa. Tinubu tó rán ẹ gẹ́n sọ pé kó bọ́ta tó bá láyà. Tinubu tó rán ẹ níṣẹ́ yẹn ní kó bọ́ta kó wá fèsì wa fúnra wa, fúnra ẹ̀. So you mean people cannot express themselves freely again? Really? Please, Desmond, how old are you that you are calling us children? Father Abraham, Methuselah, how old are you, Desmond, that you are calling us children? The same social media that you used in campaigning, the same influencers so that you paid you to be campaigning for you. Oh. Hey, for the same youth that you are calling children, yo, the same youth are the ones that voted for you. Oh. Now, all of a sudden, we are children. Ah! Abẹ́ máa rí nǹkan lẹ́nu Desmond Elliot. Ẹ o, níwọ̀ tó jẹ́ pé òun ṣe àgbèrè kiri ni, ẹ bá mi wo picture ọmọbìnrin tí mo fi sí ibẹ̀ yìí. The lady you saw is Sophia Alakija's elder sister. That is the woman that this Desmond that is using Desmond owó tó ń fi Sùúrùlérè consistency sí ibi tó ń ná sí. Ẹ má bínú tí n bá gba òyìnbó yẹn torí mi ò, English language is not my language, so bí n bá ṣe sọ ni kẹ́ ẹ ṣe gbà, ẹ má bínú. So the same money that is what you are using Sùúrùlérè consistency money to do o, wandering about with your gbola. That is Sophia Alakija elder sister. In fact, gan ó ti ní oyún tó bí ọmọ fine, beautiful, ó bí ọmọ tó beautiful, although the woman is very very gentle. Èmi tiẹ̀ ti pè, mo ti bá a sọ̀rọ̀, ó dẹ̀ wá ń bẹ̀ wá pé ẹ kájọ ká má bínú, pé òun máa bá Desmond sọ̀rọ̀. Now, I am very sure that Desmond wife is not like he's not aware about this woman o. Mo sure pé ìyàwó ẹ̀ nílé ò mọ̀. Sórí Desmond, tó bá continue, sórí gbogbo ayé àwọn máa bá ẹ gbé jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Sórí ọ̀rọ̀ tó sọ yẹn kó rógbá lẹ́nu ẹsẹ̀ Desmond lẹ́ẹ̀kan sí. You are not coming out now to be saying you are sorry, you didn't mean it like that. Sorry, your apology is not accepted. Your apology is not accepted. The battle line has been your apology, oh, unless you go back to the same speaker where you are standing to be to think were rough lẹ́nu, you will go back there and you will wear that your ìsọnù agbádá àti fìlà wèrè tó gbé sórí yẹn. You will go back there and go and do your apology, and you will go and refute your statement. You will go there and do that same crying you cried on life. You will go back to that same place and wear that your agbada, and you will go there to be crying, to be pleading that you need to refute that your statement there. Ibẹ̀ ni kò tún lè sọ. The person that you were talking to, Mr. Speaker, go back there and tell that same Mr. Speaker like this and carry it life and show us. And you must do the same crying that you are carrying on life, begging. Go back there and do that crying and begging. Your apology on behalf of Nigeria youth, your apology is not accepted, Desmond. Your apology is not accepted. Àwọn wo lẹgbẹ́ tó ń sọ pé children? The same influencers tó ní pé wọ́n ṣe wọ́n curse àbí wọ́n hate àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. You are preaching that. The same social media that you used to campaign. These same influencers and celebrities, you are an actor, you are part of them o, that you paid money to be campaigning for we, these children you use that you are calling children. The same social media is what you use to win your election o. Now you are calling us children. Ò ń pè àwa ní children. Ah! Ò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, ó padà kó padà sẹ́nu ẹ̀, ò ní tú sọ mọ́. Ṣé àwọn youth náà lélẹ́yìí? Bọ̀bọ́ yìí ló ń disguise ní ṣá. Àṣewèrè ni bọ̀bọ́ yìí ṣá. Ó ló ń disguise ní o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe Desmond, kẹ́ bá wa ṣe àdúrà tó bá tọ́ sí, ẹ bá wa ṣe sí. This is his phone number: +2340703005333. Once again, this is Desmond's number. Ẹ bá wa pè é. Ṣé mo bá ṣe dá call bá bàbá Tinubu lájẹ́ ọjọ́ sí? Ẹ bá wa fi call fi ba ayé Desmond jẹ́. Kẹ́ bá ti pè é, bá wa ṣe àdúrà tó tọ́ sí. Our children ní o, ẹ bá wa ṣe àdúrà yẹn fún. Nọ́mbà ẹ̀ ní eléyìí, ẹ jẹ́ bá wọn pín nọ́mbà yẹn sáyé: 070.
30005333. The children will disturb you with call. Má worry. You Desmond, that you can't stay loyal, faithful to your wife. Ìwọ ló fẹ́ wá wà faithful àti loyal sí our youth. Ìwọ ló fẹ́ loyal, I mean loyal àti faithful sí our children. Kò dùn mí fún ẹ. I'm not even sure his wife know about this woman that have a child, very beautiful child though. And the woman is very, very, unless me gan mi ò bá ti drag yẹ jáde, but woman yẹn ó really is a very calm person, very, very calm. And she chatted. If you message her, she replies. She even picked her call. I didn't want to put her number out because òun kọ́ ló ṣe wá. She's very, very nice, and she responded very politely, very, very politely. Ó dẹ̀ tún ní pé òun máa bá sọ̀rọ̀ wípé kò tún ṣe pé kinní. But at the end of the day, Desmond, wàá wá padà wàá wá ẹnu ẹ yẹn, wàá lọ fi gbolẹ̀ níbi tó o ti sọ yẹn. You will go back there and do your apology. Your apology is not accepted. Abájọ jẹ́ pé bọ̀bọ́ ìgan tó wà ń bẹ láti jọjọ ṣé, is it only that toilet that you are commissioning? Wèrè lọ commission toilet, ó ló ń disguise fún wa ní ṣá. Ó ló ń di ó di ọ̀dẹ̀ ló ń disguise fún wa ní o. Ìwọ Desmond, Tinubu tó rán ẹ̀yẹn, wàá sọ fún Tinubu kókó padà kó wá fẹnu ẹ̀ gbolẹ̀. Bàbá Tinubu, ó dẹ̀ wá ga ẹ̀ ńlẹ́ o. How market? Akínolú, ọba Èkó, how market now? Happy birthday. Bó tẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ kẹ́ rí birthday yín, wọ́n jẹ́ rí ṣe wàhálà tí yín dẹ̀ nìyẹn. Mr Tinubu, how far, how market? Ooni of Ife lọ́jọ́ kìíní àná tó disrespect. Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ wípé ìjọ́ tí ọmọdé bá búrò kò kọ́ lolúwéré? Mr Tinubu, how far? Báwo dẹ̀ wá ní báyìí? Desmond, you think Mr. Tinubu is going to actually save you? Mr. Tinubu politics, I mean, politics career just ended. If you don't, he can't even save himself, not talk of saving you. Ó ti ṣì í. Lọ́jọ́ kìíní àná tí wọ́n Tinubu tó ń disrespect Ọ̀nìrìṣà, ṣé o ti rí repercussion ẹ̀? Ǹjẹ́ o ti rí? Ṣé o mọ̀ pé kò tí ju oṣù kan àbóṣù bíi kan àtàbọ̀ lọ? Ṣó tán? Ṣó mọ̀ pé o ti rí? Lọ́jọ́ kìíní àná tí Akíolú náà disrespect Ọọ̀ni of Ifẹ̀, ṣó mọ̀ nǹkan tó ṣe é? Ìwọ náà wá ṣe orí gbàǹgbà, ó disrespect Ọọ̀ni. Ṣó mọ̀ pa ti sọ fún ẹ wípé o máa kàbámọ̀ ẹ̀? Ṣó mọ̀ pé o ti kàbámọ̀ ẹ̀ nísìn? Ṣó rẹ̀ sin ẹ lóde? Ọọ̀ni of Ife kàn ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. It's really, really mocking him o. Ó kàn fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Ṣó o ti ráyè ẹ lóde? Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, o ò tí ì rí nǹkan kan. The title of Ìyálọ́jà that was given to Tinubu's daughter, àwọn ará Èkó wọ́n ti ní pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa rọ̀ ọ́ ní oyè àti oyè tán fún ọmọ ẹ̀ ọkùnrin. Wọ́n ní ọba Akíolú gan pé bóyá wọ́n ti ń gbìmọ̀ láti fẹ́ ṣe kíni, láti fẹ́ yọ̀, torí pé Ifá gan ò tiẹ̀ mú, Ifá ò mọ̀ ọ́ rí, Ifá ò mú Akíolú. Ó dẹ̀ ságborí omi lọ ní nígbà tó jẹ́ pé ó pera ẹni ṣe bí jagunjagun làwọn ọba, ó pera ẹni jagunjagun, wọ́n ságbà, ó ságbà window, ó ń fo fence window, ó ságborí omi lọ sájàsá sí Benin Republic, òun ló sá lọ. So ogun lé ọba kúrò rẹ́kẹrẹ́kẹ́ kúrò ní palace ẹ̀, nítorí wípé Ifá ọ̀pọ̀ tí ẹ̀ mọ̀ ẹ́ rí, àti àwọn alálẹ̀ tó wà ní palace gan sef gan, àwọn gan ti jáde, wọn sí lára wọn sí Nàìjíríà débi kan fẹ́ bá yín dá sí i. Ṣáwọn alálẹ̀ tẹ̀ tí ẹ̀ fi lọ́kẹ́ tó gbé wèrè sórí ṣíà ẹ̀ tó ẹ̀ tún sọ̀rọ̀ dáadáa ni ẹ̀ tí ẹ̀ tún wá ṣeré. Ẹ̀yin afọbajẹ Èkó gan, ẹ̀yin gan tún ní case láti answer. Ìgbà tẹ́ ẹ lanu kalẹ̀, tẹ́ jẹ́ kí Akíolú lọ gbé odidi oyè fún kí ló ti ń pe Tinubu, ó wá ń gàbá lóyún lórí Èkó yín. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú ti yín o, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́ kẹ́ ẹ kú ti yín. Ẹ tún wá sọ kò kí it is not only the staff of office that was taken or that was destroyed in Oba of Lagos Palace. Ade, the heart was stepped on, was broken to pieces. They are not just bringing that out. They are not releasing that information. Adé orí ẹ̀ wọ́n fọ́ mọ́lẹ̀, tí wọ́n tẹ̀ lẹ́sẹ̀, tí wọ́n tẹ adé yẹn pamọ́lẹ̀. Wọ́n ṣe é ṣe rí ọ̀pá àṣẹ tó wà ń bẹ́ẹ̀ nísìn, fake ni. Èyí tí àwọn ọmọ yẹn mú, wọ́n ti kan sí méjì. Mo fojú mi yìí rí ni, wọ́n kan sí méjì. Eléyìí tó ń ṣe yẹn, wọ́n ṣe lọ rà yẹn ni tó ń ṣẹ̀ṣẹ̀ yẹn jáde, fake ni. Ọ̀dọ́ ẹ̀yin ọbọ̀ afọwájẹ, wọ́n tún gbé another story kan jáde pé à ṣe mọ̀ pé wọ́n kọ́kọ́ sọ pé ó disappear padà sí palace. Wọ́n tún wá sọ ní ìsìn wípé o pẹ́pẹ́ sí o, ètè àwọn ọmọ yẹn tán, àwọn tó gbé lọ yẹn, pé fake ló ń gbé lọ, pé original ni eléyìí o, pé original never left the palace, that that one that the boy took away, that it is the fake one.
The same you people said the thing teleported back to the palace. Now you're saying it is true now, but that one is fake. A replica. That the original one is in Emma Tonrain. They did not put the information out that his heart, Ade, I'm talking about his crown, was also broken to pieces. That is the classified information that they are hiding from the public. Tí ẹ bá mọ̀ kẹ́ tètè gbọ́ báyìí. Ẹ gbọ́ ohùn Lady Moji.
Not unemployment that should be the bane or the reason why many countries of the world, even in the United States. I schooled in the UK and I saw a lot of young people who were not employed, but they didn't become hoodlums.
Àmúwò Ọ̀dọ̀fin constituencies lè represent. Lọ́pọ̀ lọ́hùn.
Why can't we look inwards and look for solutions to our problems? Why can't the young people look within themselves, look for their talents? Even if I graduate, what stops you from becoming a designer or a professional tiler or what have you, and make a brand of it?
This is her picture.
There is no excuse for being a hoodlum. Mr. Speaker, I think it is about time. I mentioned this on the floor of the House. Ab initio, we became members of the Ninth Assembly, that the National Orientation Agency needs to set to work. We need to begin to and orientate our young people. They need people who can talk to them from time to time. They are high on drugs all the time, most of them.
Hey! Madam Speaker, with no due respect, please gbé ẹnu ẹ, gbé gbogbo ẹnu ẹ sí ọ̀hún. Gbé ẹnu ẹ sí ọ̀hún. Ó dàbẹ́ ni wípé tẹ bá ti wọ politics, orí yín máa kàn gbálẹ̀ ni. Ó dà pé ó ní abẹ́rẹ́ kan tó máa ń gun yín lọ́pọlọ rí yín ò kì í ṣiṣẹ́. Àwọn wo ló wà on drugs? Hey, kábíyèsí Ọlọ́run. Desmond pè wá ní children. Eléyìí tún bọ́ta, ó tún pè wá ní wípé àwa o, àwọn always high on drug ní o, níyẹn ní ọwọ́ ẹnu woman speaker láti Àmúwò Ọ̀dọ̀fin constituencies ní ìwọ. This woman was part of the people that actually hide your palliative.
Look at the
Níwọ̀ tó jẹ́ pé o kó palliative tí wọ́n ní pé kí ẹ pín fún wa, ẹ jẹ́ kí n fi hàn yín, ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? You saw the palliative. This woman was a part of the people that actually, hey, kábíyèsí Ọlọ́run, can you imagine that? This same woman, ìwọ tó jẹ́ wípé ọmọ tó tiẹ̀ bí gan, ṣó mọ̀ pé Àmúwò Ọ̀dọ̀fin local government kan bẹ̀ ló ní obímọ náà fún níwọ̀ ẹni tó ń ṣo ẹnu ṣùnkùn ṣùnkùn. So ìwọ Mojí náà, ìwọ náà lẹ́nu tó lè sọ̀rọ̀. Hey! She was part of the people that actually stole our palliative that are meant for the masses. This woman used it as a birthday souvenir. Ha! She used it as a birthday souvenir. Ìyẹn Mojí tí mò ń sọ, ìtẹ́ bá fẹ́ ní fíṣọ̀ iná lè pọ̀ fún mi, màá send díẹ̀ sí yín. Ìyẹn evidence. She was the part of the people that actually carried the palliative and decided to say, oh, she now used this as an owambe souvenir. Ó share palliative that was meant for the masses on her birthday as a souvenir. Ìwọ náà ló wá ní ẹnu sọ̀rọ̀ sí àwa. Ha! Ṣé àbí ṣé ìgbàgbé máa ń ṣe àwọn people yẹn ni? Eh? Even the lawmaker in Ikorodu was a nobody before he was favored by this godfatherism jagbajantis tó ń jáde lọ. Now, suddenly he was favored. Suddenly he's building a very, a very gigantic mall on the Awolowo Road. Ìyẹn speaker lawmaker ní Ìkòròdú ni o. The same yẹn náà ló wá ń sọ wípé how on earth that you want to share palliative that are meant for the people in your house, wanting to share it on your birthday. Ha! Can you imagine how low? The same, this another one ni olele yìí o. Moji use her own as a souvenir. COVID-19 palliative that was meant for the masses. Mojí gbé ó fi ṣe souvenir ní party fáwọn àwọn èèyàn. Lawmaker tó wà ní Ìkòròdú náà, ìyẹn náà ó store ẹ̀ sí ilé.
Ipe ọjọ́ birthday òun fẹ́ ha fáwọn èèyàn, ìyẹn palliative tó data for the people. Ẹ store ẹ̀ sínú yàrá yín, ẹ wá fi ń ṣe bó ṣe wù yín. Indomie yẹn gan, ó máa sápa yín lórí last ni, ó máa sápa yín lórí last. Ẹ wá tọ́jú ẹ̀ sínú ilé yín díjọ́ birthday yín. Èyí tó wá ti bàjẹ́ ti bàjẹ́ sí ibẹ̀. Ẹ ní ń jẹ ẹ̀ tún fáwọn tó yẹ kán jẹ lásìkò tó yẹ kán jẹ. Hey. Let's move on. We saw the another news that Governor Sanwo-Olu ipe all the children of police officers, they were all given scholarships, even up to university level. And even the policemen, police force, they gave them a life insurance, medicals, and the rest of it with good money. And then he said he's going to share money to the children, the police force, that they were no longer to their family. He's going to share money to them, and he still sponsored, I mean, gave scholarship to all policemen, children up to university level. Now, the one that I was expecting him to include was the people that got looted. What is he doing as anything concerning that? Or the people that lost their family also in this same problem. Like, he's not even saying anything concerning that. It's just the police force. What about the children of the parent that was killed? What about the parents of the children, the youth, that you people did what you did to? Nothing for them. Sanwo-Olu, nothing for them. Eh? Baba Tinubu, ṣé rí òkú tẹ́ ẹ sin ẹsẹ̀ tí yọ jáde? Ṣé lélẹ̀? The one thing that we have as a weapon against these people, with everything that they have, they are still trying to take it away from us. The same social media that you people use to get to where you people are, now you are sponsoring social media ban. Kò lè work. This is the only place that we can express ourselves. The only freedom that we have. You people still want to take it away from us. Ẹ jọ̀ọ́, kí la ṣe fáwọn people yìí báyìí? Kí ni a ṣe fún àwọn people yìí? The one thing that we still hold on to, you people want to collect it away from us. One politician was even saying, social media, they should leave it, they don't actually care. That people that are voting are not on social media. Ẹ ti jọ̀ọ́, ẹ ti ṣí. Ha! Ẹ ti jọ̀ọ́. Ṣé ẹ rí gbogbo yín? A máa gbá yín jáde ni. Láti òkè dé ìsàlẹ̀. In fact, gbogbo furniture tí gbogbo yín lò nínú ọ́fíìsì yín, a máa gbá dànù ni. A máa gbá gbogbo orí burúkú, a máa empty gbogbo ẹ̀. Tá máa wó building yẹn, tá máa tún èmi kọ because bad luck ni. We don't want anything to remember you people by again.